Issue pẹ̀lú Ẹlẹ́yẹlé. Èmi ò ní issue pẹ̀lú Ẹlẹ́yẹlé, àmọ́ ìbànújẹ́ ni Bíọ́lá láti gbé Ẹlẹ́yẹlé wá tọrọ bára. Iná ramification, Ẹlẹ́yẹlé ní connections, Ẹlẹ́yẹlé mọ̀ ọ̀yàn, Ẹlẹ́yẹlé jẹ́ èèyàn. Ọdún wo ló mú àwọn onítíátà wa máa tọrọ bára? The moment tí everybody ò ní privacy mọ́, tí Ìyábọ̀ Òjó bẹ̀rẹ̀ sí ní blog everybody. Láyé àtijọ́, Ẹlẹ́yẹlé lè wà bó ṣe wà yẹn, tó jẹ́ pé connection ẹ̀, wọ́n máa sustain ẹ̀ títí tó máa fi dàgbà, but nísìnyí.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó ti jáde wá drag Bíọ́lá Báyọ̀ wípé ó gbé Ẹlẹ́yẹlé wá sí orí platform ẹ̀ wá tọrọ owó. Ẹ̀yin èèyàn wa, ìjẹ́ wàhálà ńlá kan ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Lizzy Anjorin nǹkan tí ó ṣẹlẹ̀ tí ó fi ń drag arábìnrin yìí.
Kò sí connection kankan níbi kankan mọ́. Gbogbo àwọn olówó ló ti sá lọ tí wọ́n ràn anybody lọ́wọ́ mọ́. Ẹ fẹ́ máa ba ayé èèyàn jẹ́, kẹ́ wá máa tọrọ donation. Iṣẹ́ kí ni Bíọ́lá ń ṣe? Bíọ́lá ṣe bí wà tí Ìyábọ̀ Òjó jọ dá ọ̀rọ̀ mi sílẹ̀ lórí platform ẹ̀. Iṣẹ́ kí ni ìwọ Bíọ́lá ń ṣe? Ṣé bí Bíọ́lá ṣe jẹ́ onítíátà tó, Bíọ́lá ò ní owó tó lè fún Ẹlẹ́yẹlé? Dandan ni kí Bíọ́lá wá gbé Ẹlẹ́yẹlé ṣe interview láti wá gba donation? And tí Bíọ́lá tí ò bá ń ṣe èèyàn kan tó lárùn ọpọlọ, before you bring Ẹlẹ́yẹlé to social media, ó yẹ kó ti coach Ẹlẹ́yẹlé. Ah, àtọ́ ẹ̀ pàǹtí ló ń pè sister Ẹlẹ́yẹlé, kí lẹ fẹ́ wá sọ? Eléyìí ní kẹ́ ẹ sọ, eléyìí ní kẹ́ ẹ má sọ. Èmi ò gbọ́ interview yẹn. Màmá tó sọ̀rọ̀ tán sìn, ẹnu wọn ni mo ti ń gbọ́. At least ẹ bá fẹ́ gbéyàn wá gba donation, ẹni tó lọ́wọ́, ẹni tó lẹ́sẹ̀, ẹ ẹ̀ dẹ̀ fi ọjọ́ kan support ẹni tó ń ṣiṣẹ́. Ẹni tó ń ṣiṣẹ́ láàrin yín bíi kókú ni. Àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà tó ń rọ́jú, tó ń ṣiṣẹ́ láàrin yín bíi kókú ni. Àwọn ọ̀rẹ́ yín tímọ́tímọ́ làwọn tẹ́ lè gbé wá gba donations. Ibi tí mo ti ní issue pẹ̀lú àwọn people yẹn, ibi tí mo ti ní issue pẹ̀lú wọn ni, ibi tí èmi ti ní issue nìyẹn. You don't understand? I have no issue with Ẹlẹ́yẹlé, but tó bá fẹ́ gbéyàn wá gba donation, wá ṣáà coach ẹni yẹn, wá sọ fẹ́ni yẹn. Don't get it wrong. Mo fẹ́ kẹ́ fi ara balẹ̀ kẹ́ gbọ́ ti tèmi. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fi etí positive side gbọ́ ọ̀rọ̀ mi. Má fi ìbànújẹ́, má fi òṣì gbọ́ ọ̀rọ̀ mi. You don't understand? O fẹ́ gbéyàn wá tọrọ báárà, ẹni tó lọ́wọ́, ẹni tó lẹ́sẹ̀, ẹni tó lójú tí nǹkan kan ò ṣe, at least wàá coach ẹni yẹn. Now, ẹnu màmá yìí ni mo ti ń gbọ́ wípé Ẹlẹ́yẹlé sọ mi wo interview ìbírọ̀ níbò tán ni o, pé Ẹlẹ́yẹlé sọ wípé ẹ òun ò bá ṣe tailoring, òun ò fẹ́ competition. Ẹ Lizzy lówó àbí Lizzy lówó? Ẹ fẹ́ gbọ́mọ yín lẹ̀, ẹ fẹ́ gbèpèdè, ẹ fẹ́ jẹun níbo? Ẹ mọ èèyàn tó ń ṣe show fún Lizzy. Tó bá jẹ́ pé ńgbà tí Ìyábọ̀ Òjó bẹ̀rẹ̀ pẹ̀lú èèyàn kan, everybody wá bá team up, bóyá contact oníkálukú bá sì wà lọ́wọ́ ara wọn. Contact wo ló fẹ́ dúró dọmọ ní tíátà lénìí? Contact wo ló fẹ́ dúró dolórin lénìí? Contact tó jẹ́ wípé kẹ́ ẹ tó pè wọ́n béèrè owó, Gistlover ti bà yé wọn jẹ́. Ṣẹ́ ti rí ẹni ní àìsàn ẹ̀ ṣiṣẹ́ tó ṣẹ́ ti rí? Iṣẹ́ kí ni Bíọ́lá ń ṣe? Iṣẹ́ kí ni Bíọ́dún Òkè Owó ń ṣe? Ẹ̀yin náà ẹ wò ó, láti àárọ̀ dalẹ́ ni inú 24 hours máa rojọ́ 30 hours. Èmi máa tún jẹ gbèsè hours sílẹ̀ ni nínú ká rojọ́ látàárọ̀ dalẹ́. Ẹ̀yin ò fẹ́ rojọ́, ẹ̀yin ò lè rojọ́, ẹ̀yin posh, ẹ̀yin cool, ẹ̀yin wà educated, illiterate la wà. She said she can do catering, said that she get difficulty in breathing. Ah, you don't understand? Iṣẹ́ kí ni Bíọ́lá ń ṣe? Iṣẹ́ kí ni Bíọ́dún Òkè Owó ń ṣe? Ǹgbà tó ti ń gbé wá, tó ti jọ ń ṣàpapín, tó ti ń gbé wá, tó bá tẹ̀ pé bọ́n ṣe ń gba donation wọn, kọ́ má wàá máa bà àwọn èèyàn lórúkọ jẹ́, kò bá pè mí o. Kí ni ti tèmi àti tiwọn? Kí ni ti tèmi àti tiwọn? Imagine kírú Ìyábọ̀ Òjó lọ máa léfùrù kọ́kọ́. Gbogbo èèyàn tó mọṣẹ́ ṣe ní Ìyábọ̀ Òjó ti bá tiwọn jẹ́ lọ́ndà Gistlover. Ebi ti pa Ìyábọ̀, owó ti kú èpìn ní, ebi ti pa olórí. Imagine, how can you bring an elderly woman? Bíọ́lá, how can you bring? Ṣe Ẹlẹ́yẹlé wá kéré nú ayé ni?
Abiola, it is not about you pass their level, it's about struggling. Àwọn tó ń struggle, kí ni Bíọ́lá ti ṣe láti support àwọn tó mọṣẹ́ ṣe? Kí ni Ìyábọ̀ Òjó ti ṣe láti support àwọn tó mọṣẹ́ ṣe? Kí ni Bíọ́dún Òkè Owó, kí ni gbogbo àwọn onítíátà àtàwọn olórin yìí, kí ni wọ́n ti ṣe láti support àwọn tó mọṣẹ́ ṣe? Question tèmi nìyẹn. Question tèmi nìyẹn. Ẹ má gbàgbé wípé Ìyábọ̀ Òjó ló bẹ̀rẹ̀ kinní yìí. Ìyábọ̀ Òjó ló bẹ̀rẹ̀ business yìí. Imagine, ṣẹlẹ́yẹlé kéré nínú ayé ni? Ṣẹlẹ́yẹlé kéré nínú ayé ni? Ẹ ń sọ fún mi pé Ẹlẹ́yẹlé ò lè kanlẹ̀kùn kó wọ Àbújá. Ah ah, tó tọ́ rẹ̀ bá délẹ̀ ká bára wa sọ̀nà. Bringing an elderly woman tó ní ọmọ, ẹ ní tìjú, ẹ nílé ayé, ayé yín ti bàjẹ́, tí yín ti ta nítorí àpapín. Ẹ fẹ́ gbé àgbàlagbà tó ní ọmọ tó ti ní orúkọ, ẹ fẹ́ gbé wá gba donation. Èèyàn máa ń poró mẹ́bùsùn jẹ ni now. There are ways téèyàn lè fi ṣe nǹkan now. Ah ah.